Ó tún lọ́jọ́ yọ òòjọ́ lọ́rùn ràn lẹ́yìn tó mú mi náà kí kó àmójúbá ètò kan, ètò kan tó ń bọ̀ lọ́nà Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lára yá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn. Ibà pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun bá báyìí ní ṣe bá lẹ gbọ́nmi-gbọ́nmi, ọkọ̀ tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àtọkùn yín tí wọ́n máa gbé yín wọnú agbámi ètò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Samuel Owóyẹmí fẹlẹ́fẹlẹ́ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má miss ẹ̀.
Ṣọ́tadé lorúkọ mi, gbajúgbajà òṣèré orílẹ̀-èdè Nàìjíríà tẹ́tí mọ̀ bẹ́ẹ̀ ni mo.
Ohun tó bá dára máa rà fọ́mọ mi. Ohun tó bá dára máa rà fọ́mọ mi.
Ló da gbogbo nǹkan rú. Wọ́n invite wa fún wedding. Tó bá jẹ́ pé mo wà Nàìjíríà, mo máa wà ń bẹ̀.
I love you, Daddy.
Wàá gba yìí.
Uncle Demola. Oya, ẹ gègé. Thank you so much, Uncle Demola.
Ah, David, má fọwọ́ látẹ̀rẹ̀.
Ẹ ṣé gan.
Go to India, go to anywhere. It will not come near you. Amen. You are victorious and you continue to be.
Amen.
You are shielded and protected by the powerful name and the blood of Jesus.
Got me through. I'm right beside you in everything that you do. And if you ever need
In the morning, Daddy will say, "David, I had a vision." I said, "Daddy, what vision?" He said, "I had a vision that you ended your music as a gospel singer."
Ló dá gbogbo nǹkan rú.
Before collect, wọ́n ti invite wa already.
Wọ́n invite wa fún wedding. Tó bá jẹ́ pé mo wà Nàìjíríà, mo máa wà ń bẹ̀.
Tó bá kó wà Nàìjíríà máa wà bẹ́ẹ̀ náà.
Mo máa book flight lọ́bẹ̀.
Ó ti David ti invite already.
À ń sọ̀rọ̀ wedding lọ́wọ́, orí adé ti invite mi. Ló bá ní call ẹ̀ bá wọlé, call àṣetánì ló bá di yọ̀yọ̀yọ̀yọ̀, ló bá di àṣekọ̀ní síbẹ̀. Kò tètè débẹ̀.
Wọ́n dẹ̀ máa forgive wọn.
Wọ́n ti fi sí question, níbo ni Zlatan ìbílẹ̀ wà? Kò ì débẹ̀. Tó bá jẹ́ pé mi wà Nàìjíríà, tó bá jẹ́ pé kò dárin wa rú, mo máa ti wà ń bẹ̀. A ti débẹ̀.
Ó yẹ ká ṣe nǹkan.
A máa wà ní àwọn tó máa dọ̀bálẹ̀. Kò sínú àwọn tó dọ̀bálẹ̀ o, kò sínú àwọn tó búyàwó ọgbẹ́ni.
Ó dọ̀ wa ẹ náà ti pọ̀ jù.
Ó ṣe mistake, tailor ló disappoint ẹ̀.
Ẹ ó dọ̀ bù.
Your tailor get psychiatric.
Télọ̀ yẹn ló fi iron fi jó aṣọ.
No! Wọ́n ní tailor yẹn fi iron jó aṣọ ní ayọ̀ ẹ̀dẹ̀ wọ́n o.
Tailor ló disappoint.
Ẹ̀gbọ́n, nǹkan tá a sọ yóò ju pé ó ti bẹ́, ó ti mẹ́, ó ti mẹ́kọ̀, ó ti dé bẹ́ẹ̀.
Up.
Come on, watch that place.
I don't cry today. I don't laugh. I don't.
Yes, that's how it's supposed to be.
That's how it's meant to be. Cheese up.
That's the mama there. Mama, we did together. Now my mama, oh, now your child don't go. And she be my mama. Leave that thing. Yeah, now.
Check it.
She knows African queen. Today.
She take it easy.
Easy, mama. Easy, mama. It's your day. Easy.
Yeah.
Yeah. Mama, you take yourself. Don't rush and follow them. They will wait for you. It's your day. Hey, Oga, I better come on shift to go back. Oh, watch that, please.
Open, open, open. Yeah, right, you're going right, right, right.
One at a time. One at a time.
Make use of the other one.
Hold on, hold on. Madam, madam, go back, go back, go back. One at a time.
Okay. Okay.
Bro.
Let the lady go in.
CP.
Who is this? Hey, hey.
Mr. Speaker.
My brother.
Mr. Speaker. Good to see you, my bro. Thank you. Bro, move everybody out of the way, please. She. Hey, check the wait, wait, wait. Check it. When she dey go in, I know your people. When they hold the door, everybody stop. You understand? Yeah. Come. Yeah, I'll stand where your parents are. You just see me. See, check it. When we go in, I'll stand where her parents are. You just notice. Eh? You go straight to them first before you go to David's people.
Yes.
Yeah, first. One best in the building. One best in the building.
Congrats.
My God. Good to see you. Good to see you. Your Excellency. Your Excellency. Good to see you. Welcome, welcome, welcome. Big boy. Good to see you. Go ahead, go ahead. Give them, give them, give them. You're allowed to do too much. You're allowed to do too much. Give them. Give them. Give them. Yeah?
Congrats, oh.
Seven.
Our wife finish them for
Seven.
Hey! Good to see you, man. Father, I'm very loyal, sir. IBD. I'm very loyal, sir. Rafiki. Rafiki. How you doing, brother? How you doing? Amen. Good to see you, man. We've shut down Lagos. So you can go from there. Okay. Check, make I give her space. Make I give her space.
Move up, move up, move up, move up, move up, move up, move up.
Give them, give them, give them. Give them.
Up, up. Yeah, move up. Give us space, give us space.
Stay, stay, stay.
Go away. Give us space, please.
Akim, make them move, make them move, move them, move them. Move, move. Hold on, hold on. Left, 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 left. Debo, what are you saying? Lagos is shut down, Debo. Lagos is shut down. Lagos is shut down.
The amiable,
Check left.
the gorgeous, industrious, very sexy, and tantalizing Chioma is here.
Sorry, let me pass, let me pass.
Clear the house.
Let me pass.
Can we please leave the space for her?
Sorry, let me
Friends of the bridegroom, please go to your seat, oh, before we find. The bride is coming in now.
Love you, Daddy.
Wàá gba yìí.
Uncle Demola. Oya, ẹ gègé. Thank you so much, Uncle Demola.
Ah, David, má fọwọ́ látẹ̀lẹ̀.
Ẹ ṣé gan sir.
David, wọ́n náà ṣerú ẹ̀fọ́ mọ́.
Amen.
O ò ní ṣọ́kù.
Amen.
O ò ní yàn.
Kábíyèsí o.
Ah, dìde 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 David.
Kábíyèsí, mo really appreciate presence, sir.
Má bọ̀.
Yes, sir.
Ó dàgbà.
Àmín.
Ó dògbò.
Àmín.
Ó yàn.
Amen.
Ó yànjú.
Àmín kábíyèsí, mo dúpẹ́ gan. Kò lóyún burú gan ṣá.
Ó dààmú ìsinmi yá kìíní.
Ngige.
Gègé.
Wọn dààmú.
Jẹ́ síbẹ̀.
Dáfídì ọkọ ọmọ mi ò ní ṣubú dànù.
Àṣẹ.
Ò ní nàró dànù.
Àṣẹ.
Kò tí ẹ̀ ní dànù lọ́wọ́ rẹ rárá ẹni à.
Àṣẹ.
Ikú ò ní yàwó àti Chioma.
Àṣẹ.
Ìwọ àti Chioma ó bára yín kalẹ̀ dàgbẹ́ dògbò.
Àṣẹ.
Kó rí bẹ́ẹ̀ kó ṣẹ bẹ́ẹ̀ tó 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 tó.
David, ṣe bí wọ́n ti wá fẹ́ sister tiẹ̀ náà rí?
Bẹ́ẹ̀ ni màá not even one.
Very good, ó túmọ̀ sí pé wàá mọ nǹkan tó máa ṣe nìyẹn, ó yá gba mic.
Kí ni mo máa sọ?
Kọ́kọ́ gbà lọ́wọ́ mi ná, David.
Àní kí ni mo máa sọ?
Ẹmu wa David gba àwọn máa fún ẹ ní instruction.
Ẹ filẹ̀.
All right, ma.
Ó yá, sọ fáwọn òbí Chioma wípé ó wá bẹ̀bẹ̀ fún Chioma ní, ṣé ó wá bẹ̀bẹ̀ àbọ̀ wá bẹ̀bẹ̀?
Mo wá bẹ̀bẹ̀ ni.
Ó yá, gbójú sókè kó wá àwọn òbí rẹ̀ kó fi dá wọn lójú bó ṣe ṣètọ́jú àtìkẹ́ rẹ̀.
All right, all right.
Go ahead.
Daddy Chioma, Mummy Chioma.
David.
Mo fi ń dẹ́ ẹ̀yin méjèèjì lójú láti inú ọkàn mi lẹ́nu wípé máa ṣèkẹ́ Chioma, máa dáàbò bo.
Wow.
Kódà lọ́jọ́ tẹ́kún bá ń gbọ́n Chioma, tí mi ò bá lè rẹ̀ lẹ́kún, máa sunkún pẹ̀lú ẹ̀. Mo fi ń dá yín lójú wípé ìjì ayé ò ní gbé mi àti Chioma lọ. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láfi sọ lójú àgbà mi.
Ọmọ rẹ̀ ni.
Ìlérí mi rè fún ẹ̀yin òbí Chioma.
Wow.
Kí Olódùmarè kí ó ràn mí lọ́wọ́.
Ẹ pàtẹ́wọ́ fún un. Ó yá, David, mú mic rẹ wá.
Chief priest olówó ló ń lo Cullinan àti Benz.
Wọn ìjájà bẹ́ẹ̀.
Gbé fún Concord of Cape Town nínú ìlú tá a fi wà ń bí.
Ó wà náà ni.
Àlàyé lọ́ọ̀yà tó mọ̀ pé Israẹli blọ̀ rẹ̀.
I know say juju na wèrè.
Tọwọ́ jùjú bá tẹ̀.
Kí ló wí?
Alpha where Ọ̀jájọ́ dey?
Sí àfọyẹ náà.
Hey, Ọ̀jájọ́! Jọba! Love you, bro.
Ní báyìí, Chioma ń gbé ẹmu ògùrọ̀ bọ̀ wá fún ọkọ rẹ̀ fún ìgbà kọ̀ọ̀kan. Ó ní baálé mi.
Ẹ máa pàtẹ́wọ́ fún bí ṣe mú, ẹ máa pàtẹ́wọ́ fún. Ó mu tán ni.
Kí n da gbogbo ẹ jẹ.
O ní láti bu gbogbo àyà lẹ́ẹ̀kan náà ni. Mú n tó mu.
Make sure ó mú tán o, David. Ẹ Obi Obi, wait, wait, wait.
Olúwa mi ẹ̀rọ okulẹ̀. David gbé Chioma.
Bóyá dìde ó tù.
Okay.
Rọra mẹ́.
All right.
Jẹ́ ẹ̀pù ẹ̀.
Ọkùnrin ni mí náà.
Mo mọ̀ pọ́.
Mo máa gbé nǹkan mi ọ̀nkú Démọ́lá.
Ó yá.
Ẹ jẹ́ ìṣojúṣe mi, kiss me baby. Aláì wákì gọ́fìnà Dàpọ̀ Abíọ́dún.
Afternoon, Your Excellency.
Congratulations, Chioma.
Thank you so much, sir.
Ẹ̀yin ìyàwó ò ní mẹ́ni.
Amen.
Ó tiẹ̀ ti late.
Òbò ńlá. Obi o.
Abu Ebe.
O kú oríire, brother.
Abu Ebe chopper.
Gbà síbẹ̀.
Abu Ebe, I really appreciate you, man, brother.
Abba, Abba, na small
No too loud and baba after party dey my house for banana this night.
Mo máa yọjú síbẹ̀. Nice one.
Takuli. Ẹ fún wọn bí Tanku Démọ́lá. Osha, thanks so much, man.
Please, space, space. Please. Move, move, move. Kiki, Kiki, go straight to Chioma's parents down there. Go straight to Chioma's parents down there. So just get and wait and open an aisle for her. She will go and come. See, when you get to her parents, open an aisle. Come to the middle. Their parents are down there. There, there. Go straight, straight there, straight there, straight there. No, enter here. Pass here, pass here. Go to her parents and just straight an aisle. She'll come in.
We announce the arrival.
Open up the way, sorry. Hold on. Hey, move, move, move. Hey, hold on, hold on, hold on. See, can you push these people back, please? Wait, wait, wait. Wait, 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 wait. Wait now, bro, move now. Grandma.
Ohun tó bá dára máa rà fọ́mọ mi. Ohun tó bá dára máa rà fọ́mọ mi. Mo bá lógún ẹrú fúnyàwó. Bàbá lógún ẹrú fúnyàwó. Ọjọ́ tí a bá kú o, ọmọ làgbègbè. Ọba lókè jẹ́ kọ́mọ mi ò lè dèmí nítorí ọmọ láṣọ láyé ọmọ láṣọ. Bóyá nítorí ọmọ láṣọ láyé ọmọ láṣọ. Mọ́mí ẹ̀yà lọ́wọ́ gbé.
In the morning, Daddy will say, David, I had a vision. I said, Daddy, what vision? He said, I had a vision that you ended your music as a gospel singer.
So shall it be in the name of God the Father. Amen. Got me too. I'll be right beside you in anything that you do. And if you ever need saving, I saw, you know I saw now your baby boo. See all the battles you be fighting. Jamaica run on, you go run, you go run, you go run, yeah, yeah. I go run, I go run, I go run, yeah, yeah. I go run, I go run, I go run, yeah, yeah. Say you don't need to worry. Anything you want, you go do. See, anytime you call on me, go run and answer you. You dey funny, you make you shakara. I do your body as you dey do. I do go, I do go. I go go, I go go. We dey call your name, shakara for us, yo. Yeah. Ah, so you gon' be my Julie. Oh, no, no, no.
Number one, one best. Don't play. No call anybody out here. Oh. My bad. No call anybody out. No, don't play. Don't play. Don't play. Don't play. Chopping quartersly, big man wedding. They chop lamb chops for this wedding, oh. Money na water.
Ó ṣe Ọlọ́run ó bójú mi jẹ́. Obìnrin mi sọ̀tà lẹ́nu. Davido ọkọ tí ó máa. Obìnrin mi sọ̀tà lẹ́nu. Obìnrin mi sọ̀tà lẹ́nu. Gbogbo tátí mi jì yé. Ó ṣe Ọlọ́run ó bójú mi jẹ́.
Na big man wedding, we go chop anyhow. Adeleke money, quarter sleep, quarter sleep. They don't learn. Huh?
Bọ́mọdé bá lówó lọ́wọ́ ẹgbẹ́ àpọ́nlé. Ó ṣàgbàlagbà ẹgbẹ́ àmọ́ ìdílé lómi. Wàá dàgbà, wàá dàgbà. Òní kú lọ́mọdé o. Ẹ̀yin gbọ́dọ̀ sẹ́, ẹ̀jẹ̀ David ló jayé. Àṣà ò sá kẹ́kẹ́ làwọn ni ó kọ́là.
Òyìnbó sá kẹ́kẹ́ lọ rèé dógò.
Dáfídì ló lùlù lọ́wọ́, ó fi jọra délé èmi gómìnà. Wọ́n fẹ́ bá mi lọ́wọ́.
Ẹ̀mí ọmọ bàbá lọ́wọ́. Wọ́n fẹ́ bá mi lọ́wọ́. Òbí ọmọ bàbá lọ́wọ́.
Òun bá wọn wáyé.
Ìwọ ò ní bá wọn
lọ. Òun bá wọn wáyé.
Ìwọ ò ní bá wọn lọ.
Chioma.
Ọ̀tọ̀ọ̀tọ̀ láriwo. Ọ̀tọ̀ọ̀tọ̀ láriwo.
Ṣèbí ilé ayé.
Ilé ayé. Ilé ayé. Ìlàpàdé ara wọn.
Chioma, you don come o.
You are welcome o.
Chioma.
You are welcome o.
Mrs. Adeleke.
You are welcome o.
Pretty baby.
You are welcome o.
Constant delivery mo bá lọ.
You are welcome o.
Chioma, you don come o.
You are welcome o.
Anywhere you go to.
Anywhere you dey.
Anywhere you dey.
Anywhere you go.
You dey shine, shine, you dey shine like sun in the sky. You are wonderful lady, Chioma, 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 you don come again.
You are welcome, oh.
Chioma, you don come oh.
You are welcome, oh.
Anywhere you go to,
anywhere you dey,
anywhere you dey, Chioma, you dey shine, shine, you dey shine like sun in the sky.
anywhere you go,
You are wonderful lady. Chioma, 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 Davido, Davido, Chioma, Chioma, Davido, Chioma, Davido, Davido, Chioma, Orí
Davido, Davido, Chioma, Chioma, Davido, Davido, Chioma, Davido, Chioma, Chioma, Davido, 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 Davido.
Chioma, Chioma. Anywhere you go,
anywhere you dey,
anywhere you go,
anywhere you go,
you dey shine, shine, you dey shine like sun in the sky. You are wonderful lady, Orí
Chioma, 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 Chioma.
Sẹ́nu kan ti rọ́kọ̀, bèbí yìí lè kú o.
Ó lè jù, ó lè jù, ó lè jù, ó lè jù, ó lè jù.
Oyè kébù,
Ó dúró, ó dúró, ó dúró, ó dúró, ó dúró, ó sexy, ó sexy, ó sexy, ó sexy, ó sexy, ó radiant, ó radiant, ó stunning, ó stunning, ó gorgeous, ó gorgeous, ó gorgeous, ó gorgeous, ó gorgeous, ó gorgeous, ó sexy, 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 Ó beautiful.
Chioma oyè kébù, Chioma oyè, ó beautiful, ó beautiful, ó sexy, ó radiant, ó sexy, Chioma, gorgeous, Aya Aya Davido, Chioma, ó beautiful, ó beautiful, ó sexy. Ah, mọ́mí o, àgbàláyé, mọ́mí o, wàá jẹ ọmọ, ẹni bá ní kò ní rí jẹ,
Afọlójú, akọ́lápá kò sẹ́nu ṣẹlá, àkótó rẹ̀.
Mọ́mí o,
Àgbàláyé, mọ́mí o, àgbáyé jẹ́ ọmọ.
Ẹni bá ní kò ní rí jẹ, afọlójú, akọ́lápá kò sẹ́nu ṣẹlá,
àkótó rẹ̀.
Yèyé lúwa gbogbo rẹ̀kẹ́. Yèyé lúwa gbogbo rẹ̀kẹ́ ní Ọ̀ṣun State. Màmá wa máa dẹ̀gẹ̀ bó. Iná tí wọ́n dá.
Iṣẹ́ fún ẹ rárá.
Màmá.
Wọ́n kẹ́yẹ mọ́tò, wọ́n fi iná sọ́kò yíká.
Màmá wa.
Àpèrè wọn
Wọ́n náà fẹ́ fi náà lè jáde ní o.
Ohun tí Olúwa sì, òun lára wálé. Wọ́n lé ẹ títí Olúwa ò fún wọn ṣe. Ayọ̀wá ògo òkun orí
Yèyé lúwa, yèyé lúwa rẹ̀. Gbogbo rẹ̀ dẹ́ni. Yèyé, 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 yèyé lúwa. Yèyé, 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 yèyé lúwa. Mo dúpẹ́, mo bá ròde. Olóyìnbó á pè ní thank you. Mo dúpẹ́. Àdúró ló yọ o. Àgbélé ní ṣùgbọ́n
yèyé lúwa.
Gèlè robo.
Bí kámọ̀ ọ̀wé, kámọ̀ ọ̀wé, kò dàbí ìkóyẹ̀dí.
Ẹ̀wẹ̀nu ẹ̀wẹ̀nu kọ́ ẹ̀wọ̀ yèyé lúwa ó ti
jayé ẹ̀jẹ̀jẹ̀.
Mo dúpẹ́ ràdélékè. Ah, mọ́mí o.
Mọ́mí o, wájẹ́ wọn mọ́, ẹni bá ní kò ní rí wẹ̀, àfọlójú, akọ́lápá kò sẹ́nu ṣẹlá, àkótó rẹ̀.
Mọ́mí, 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 mọ́mí o.
Mọ́mí o,
No, Bado, real one. Real one. Sasa robo, sa robo, sasa robo. Robo, sasa robo. Robo, sasa robo. Give her chance, oh. Give her chance, oh. I see. Ah. Inanoya. Hey. Hey, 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 hey. Ah.
When I pay the money, I want to lower.
Make they play.
When I pay the money, I want to lower.
I want to know. DJ, DJ. Play, play. I want to know. I want to Lola. I want to know. You don't tell him. You don't tell him. You don't tell him. You don't tell him. I want to Lala. I want to Lala. Chiquito. Ah. In the mud. In the people. Ah. Hey. Oh. Hey. You know, me now. I want to know. I want to. Oh yeah. I want to. Every man. I want to know. Number one, though. Hey, yeah. It's over. Number one. Hey. All these people are my place. They don't go follow me to my place. I don't make money since when I been 19. Ah! Ah! Omo, God will bless you now, I swear. Bro, we there with you. 100 for life. For life. Bring the money here. Obo. Because you go. Money to get it, oh. Life is all about the money. Yeah. Baby, money. Yeah. Because you go. Money to get it, but life is all about the money. Yeah. Understand?
Hey, Bado, wait, Bado, what did you write to me? I got Bado yesterday. Bado said,
For life, Bado. Real one. Real homie. Thank you, Bado. We love you.
Thank you, brother. Thank you, brother. Thank you. Mike. Thank you, brother. Oh, yeah, give a chance. Olamide, real one. We will never forget. Where's Fireboy? Olamide Baddo, Fireboy. You show love, oh.
That is the arrival of the bride now. Photographers, please take your stand. Do not disrupt arrival.
Maka gịnị o? Ee, maka gịnị? Ee, maka gịnị? Ee, maka n'ọnụ nwanne, maka gịnị o? Maka nwanne, maka gịnị? Ee, maka gịnị o? Ee, maka gịnị? Ee, maka gịnị? Ee, maka gịnị o?
Sit down.
Ee, maka gịnị?
On this stage.
Maka gịnị o? Ee, maka gịnị o? Ee, maka gịnị o? Ee, maka gịnị o? Ee.
Can we please give her enough space to dance? Can we please step back? Everybody, please step back. The friends, hello friends. Yes, everybody, please, everybody. Excuse me, including the crew. Sorry.
Let me just take a photo for
On this stage, nobody should stay there except Chioma. Excuse me. Group, more music now.
Nganga bụ onye kwesịrị, akwa na onye kwesịrị.
Give
Chioma be anyị mere nganga. Chioma be anyị mere nganga. Chioma be anyị na-eme nganga. Nganga bụ ya ọkwa na onye kwesịrị. Chioma na-eme nganga. Chioma na-eme nganga. Chioma ọkwa na onye kwesịrị. Chioma ọkwa na onye kwesịrị. Chioma mere nganga. Chioma na-eme nganga. Chioma mere nganga. Chioma be anyị mere nganga. Chioma be anyị mere nganga. Denye ọkwa na onye kwesịrị. Chioma nwe ọkwa na onye kwesịrị. Denye ọkwa na onye kwesịrị. Denye ọkwa na onye kwesịrị. Denye ọkwa na onye kwesịrị. Chioma mere nganga. Chioma be anyị mere nganga.
Davido and Chioma, they are now one. Chai, Davido burst cry for here o. Hear the full prayer on wetin Chioma papa tell Davido wey make Davido burst cry. Everybody sef come even dey laugh. Hey, aye, aye, such a law. Ah, no, no, no. Chioma papa prayer, eh, no be wetin you wan miss o. E get some kind things wey you even talk wey be say, eh, joy here.
Solid rock you stand.
Amen.
Amen.
Every other ground is sinking sand.
Amen.
Yes.
The solid foundation, the solid pillar, the mighty tower.
Yes. Yes.
That's where you will hide.
Yes.
And he provides for those who seek him and those who love him.
Yes.
If you think you have made it, he told me that what he's going to do for you is almost 10 times what you think you are seeing.
Amen.
Amen.
You are blessed in the morning, afternoon, and night.
Amen.
Anywhere you go, there will be light.
Amen.
Yes.
Wherever there is confusion, your appearance and presence will bring a direction.
Amen.
Amen.
When despair prevails in any land, just make mention of your name, there will be hope. You are a solution and you will never be a problem.
Amen.
Amen. Hey.
God is blessing you and God will continue to bless you.
Amen.
Amen.
You'll be very fruitful.
Amen.
In terms of reproduction, you'll be very fruitful.
Amen.
He will give you.
For sure, for sure.
I did five within a record 7 years. Listen, everybody. I did five within a record 7 years. You are going to do 10. As I am today blessing you, you are going to bless all that you give birth to.
Amen.
As you are honoring us, those you give birth to will also honor you.
Amen. That's how you be.
As you honor people around, anywhere your children go, anywhere their names are mentioned, respect, honor, love will start prevailing.
Amen.
You are a fountain of blessing unto the Adelekes.
Yes.
You bring honor unto them, never a disgrace.
Amen.
Amen.
The Lord will continue to shield and protect all of you.
Yes, Lord.
You have fought battles.
Yes.
You have fought all the tough battles.
Yes.
God has spoken, and He says He has taken over.
Yes.
Yours is to listen to Him.
Amen.
Know when He's speaking to you, and abide by the instructions He's giving.
Amen.
Nothing will hurt you.
Amen.
Wicked ones cannot get you.
At all.
Whatever they engineer in their coven, it will backfire on them.
Amen.
Angels have been already lined up. Anywhere you say is your itinerary, there are angels waiting to guide you.
Amen.
Any route you are taking, angels are waiting. The voice of God is speaking against those who are cursing you. The word of God is speaking against every incantation being made against you.
Yes.
No matter the coven they go to, if they like, let them go to India, go to anywhere. It will not come near you.
Amen.
You are victorious and you continue to be.
Amen.
You are shielded and protected by the powerful name and the blood of Jesus.
Lord of Jesus Christ.
You are blessed.
Amen.
Today, tomorrow, and forever you are blessed.
Amen.
You are blessed morning, afternoon, and night.
Amen.
So whoever curses you is cursed already.
Yes.
And such curses will not stand at all.
Amen.
Go and prosper.
Amen.
Go and conquer the world.
Amen.
Go and prevail.
Amen.
You are blessed.
Yes.
In Jesus' mighty name we have prayed.
Amen. Oh, oh, oh.
On Christ the solid rock I stand, all other ground is sinking.
Ṣé lọ́tùnlọ́tùn lọ́jọ́ yọ òòjọ́ lọ́rùn ràn lẹ́yìn tó mú mi náà kí irú àmójúbá ètò kan tó ń bọ̀ lọ́nà Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lárayá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn. Ipa pàtàkì táwọn eré onítàgé tó ń kó láwùjọ wa àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun gbá báyìí ní ṣe bá lẹ gbọ́migbọ́mi, ọkọ̀ tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àtọkùn yín tí wọ́n máa gbé yín wọnú agbámi ètò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Samuel Owóyẹmí Fẹlẹ́fẹlẹ́ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má mísì ẹ̀.
Ṣọ́dádé lorúkọ mi, gbajúgbajà òṣèré orílẹ̀-èdè Nàìjíríà tẹ́tí mọ̀ bí ẹni mo wó ẹ ti mọ̀ mí lánàá kó tó dè ní. Ẹ mo tún gbé tuntun.